Jọkẹ́ mọ́dé àtótó àtótó lóhùn arére bágbé bá láhùn aláhùn àrò balùkò láhùn aláhùn kò sùn ẹ mọ́ láhùn lónìí orí mi àfìrè gbogbo ọmọdé tí ń bá bẹ níbẹ̀ ẹ mọ́ ṣàfihàn ẹ wá mọ́ gbọ́ làbá èmi. Gbogbo ọmọ Adéyínká Ọ̀dẹ́lẹ́yẹ Ọ̀dẹ́yàlé Ọ̀dẹ́yẹmí ọ̀dẹ ẹ̀yìn wádìí ìran ńlẹ́ ọ̀dẹ́ ń wọ́ ńlẹ́ ọ̀dẹ́ ń mí ọ̀dẹ yín wádìí ìran. Ẹ̀yin èso ọdẹ tí ń forí kanlẹ̀ níbi ẹran bá ti lọ. Ẹ̀yin lẹ́ẹ̀pẹ̀tù láàrún, ẹ̀yin lẹ́ẹ̀pẹ̀tù lápá, ẹ̀yin lẹ́ẹ̀túpọ̀ bèjì ẹlẹ́sẹ̀ òsì lẹ́àrí tètè ògbóni wọn mọ́dẹ ó ńlẹ́ ọmọ àfọkùsà lẹ́ ọ̀nà ògùn ògbẹ̀yìn bẹ́ẹ̀ jalẹ̀, ògùn ògbẹ̀yìn bí èjì òwúrọ̀, ògùn ògbẹ̀yìn bí èjì ìyálẹ̀ ta. Ṣèbí méje lògùn tí ń bẹ lálẹ́ dé bàbá tó bí yín lọ́mọ mọ́ méjèèjì ọ̀hún. Ògùn alára nígbàjá, ògùn onírè nígbà àgbò, ògùn onígbàjámọ̀ irun orí níkúnjẹ, ògùn oníkọlà wọn jẹ́ ẹ̀gbin, ògùn ẹlẹ́mọ̀nà níjẹ̀rọ̀ ọ̀hún, ògùn gbẹ́nàgbẹ́nà wọn jẹ́gi ni wọ́n mú, ògùn alágbẹ̀dẹ wọn ajé kúrú funfun ajé èédú adúdú lójú adúdú lẹ́nu wọn ṣàgbọ̀n sàlẹ̀ fòyífòyí. Ẹ̀ lónìí mo rí bá, lónìí mo rí bá lọ́wọ́ àwọn bàbá tó bí yín.